TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Tó ẹ káàárọ̀ ẹ̀yin olólùfẹ́ wa lórí ìkànnì BGI TV yìí. Ojúmọ́ òní tó tún jẹ́ ọ̀sẹ̀ tuntun míì náà la fi ń kí yín wípé ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́. Èmi ni tiyín tòótọ́, Olúṣọlá Ìṣọ̀lá ló kọ́ mi. Oyèlẹ́kan lórúkọ bàbá tó bí lọ́mọ, olómi ọgbọ́n làwọn èèyàn ń pè mí. Ọmọ ara kíni mí mọ̀jú méjì ọmọ ìlú ní sinmi. Ẹ̀kọ́ kì í sì nìyàn. Èyí ni mo fi ń kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò wa Ojúmọ́ Aláyọ̀. Ẹ ti mọ̀ wá gẹ́gẹ́ bí ẹni mọ̀wọ́, à ń ṣe ń ṣọmọ àgbékọ̀rùn roko lórí ìkànnì yìí. Ẹ ṣe tí mo bá ṣe máa ń ṣe lórí ètò wa, ètò yín Ojúmọ́ Aláyọ̀, wípé abala méjì òun náà ni ó pín sí. Abala àkọ́kọ́ ọbẹ̀ náà la máa fún yín láwọn kókó eléyìí tí ó jẹ́ kókó inú ìròyìn tá a máa bá pàdé nínú ìròyìn láyé àárọ̀ ojúmọ́ òní yìí. Ẹ kàn wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, ẹ jájọ jẹ̀gbádùn ètò tòwúrọ̀ níyì. Ẹ jẹ́ fún yín láwọn kókó inú ìròyìn kẹ́ ẹ máa dìímú sọ́wọ́ òsì yín. Tá a bá ti wá padà dé lórí pápá, ká wá bẹ̀rẹ̀ sí ní máa tẹ̀ sí ọwọ́ méjèèjì, ká máa yàn án ní yànnàná ẹ̀ lẹ́yìn ọ̀kọ̀ọ̀kan èjèèjì bí àwọn ìròyìn bó ṣe kó wá ní kúlẹ̀kúlẹ̀. Àmọ́ ẹ jẹ́ fún yín lóògèrè orí epo ọ̀hún náà láàárọ̀ ní kó tó di pé àjẹgbádùn àtàwọn ọbẹ̀. Nínú ìwé ìròyìn Punch láàárọ̀ níyìí, ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ògùn èyí tó fi mú kí àwọn onílé kí wọ́n ṣekú pa ayálégbé tí wọ́n sì ju òkú ayálégbé sínú kòtò dámínú. Ẹ̀ wá gbọ́ nínú ìwé ìròyìn Punch, wọ́n sọ wípé ìyá onílé àtọkọ rẹ̀ ó ti nà pápá bora o lẹ́yìn ìgbà tí wọ́n ju òkú ayálégbé wọn tí wọ́n jù ú sínú kòtò omi kan tí wọ́n sì nà pápá bora. Nínú ìwé ìròyìn The Nation náà bákan náà láàárọ̀ níyìí, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọkùn sọ́nù àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n jẹ wọ́n ń gbèsè. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ yáwó lọ́wọ́ ìjọba àpapọ̀, ẹ̀yin tí wọ́n yá lówó, wọ́n ti ń tọpinpin yín báyìí o. Àkókò tó jẹ́ kẹ́ ẹ dáwó padà, ẹ dáwó padà. Ẹ̀tọ́ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń wá òbítíbitì owó eléyìí tó tó ₦450 billion. Òun náà ni wọ́n ń wá 450 bílíọ̀nù náírà. Òun ni ìjọba àpapọ̀ sọ pé àwọn fẹ́ gbà padà lọ́wọ́ àwọn tí wọ́n yá lówó. Àjọ NDLEA èyí tó ń gbógun ti lílo oògùn olóró lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wọ́n mà tún ti rọ́wọ́ tó àwọn ọkọ̀ àjàgbéjò mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ kan ò ní ìpínlẹ̀ Èkó, tó jẹ́ wípé àwọn oògùn olóró báyìí ní bẹ nínú gbogbo àwọn ọkọ̀ àjàgbéjò mẹ́tẹ̀ẹ̀ta yìí. Olúṣẹ́gun Àrẹ̀mú Ọbásanjọ́ Matthew ẹ bọra òwú fúnra ara rẹ̀, olówó òdòró, ẹni tó ti fìgbà kan jẹ́ ààrẹ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà ní ìjọba ológun àti ìjọba alágbádá, Olúṣẹ́gun Àrẹ̀mú Ọbásanjọ́, òun náà ló sọ wípé kò tí ì sọ́wọ́, kò sọ́wọ́ òun mọ́ o nínú ètò òṣèlú, òun ò ṣe ètò òṣèlú mọ́ báyìí o. Bàbá ti rìtáyà, ó ti rìtáyà náà nù. Inú ìwé ìròyìn Platform Times ó ní ó gbé yẹn jáde ní àárọ̀ níyẹn. Ẹ̀yin ará Àbújá, bó o ní nǹkan ṣe ń rí lápò ọ̀dọ̀ yín? Wọ́n ti ń sọ pé àwọn ará Àbújá ti pariwo báyìí o, inú ti ń bí wọn nítorí wípé kí ni o, àwọn tí wọ́n ní ilé, àwọn láńlọ́ọ̀dù, wọ́n ti gbowó lé sórí ilé, wọ́n ti mú ayé ní àwọn ará Àbújá, wọ́n ti ń mú ni wọ́n lára. Nínú ìwé ìròyìn Daily Trust, àwọn ará Àbújá pariwo rẹ̀ síta láàárọ̀ níyìí.
Ẹ mọ̀ pé ń gba wà ń kékeré, báwọn méjì yìí bá fẹ́ jà, wọn á kó yẹ̀pẹ̀ jọ, wọn ní ilé bàbá tiẹ̀ rè, ilé bàbá tiẹ̀ rè. Ẹni bá ti da ilé bàbá tẹnìkan rú, òun náà ló fẹ́ jà náà nìyẹn. Ìjà tí ń ṣẹlẹ̀ láàrin Wike àti gómìnà ìpínlẹ̀ Rivers, ìyẹn Siminalayi Fubara. Ẹ mọ̀ wípé wọ́n ti ń sọ wípé ó mà ṣeé ṣe o kí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà kó máa rí. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti wá sọ pé kò ní gbè sẹ́yìn ẹnìkankan nínú àwọn méjèèjì. Ṣáàgbó wá wà lọ́jà kórí ọmọ tuntun wá wọ̀ ní báyìí. Ohun tó máa ṣẹlẹ̀ inú ìwé ìròyìn Vanguard, ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ ní àárọ̀ níyìí. Bákan náà, nínú ìwé ìròyìn Vanguard, ẹ̀mí ò tí kúrò nínú rẹ̀. Ọwọ́ ọlọ́pàá ó ti ba arákùnrin kan o, eléyìí tó jẹ́ pé ó jí àbúrò rẹ̀ kan, ó jí àbúrò rẹ̀ yẹn, ọmọ ẹ̀gbọ́n rẹ̀, ó jí àbúrò rẹ̀ tó jẹ́ ọmọ ọdún 6. Lẹ́yìn tó tún jí tán, ó tún gbẹ̀mí lẹ́nu rẹ̀. Ẹ̀fún lélẹ́yìí ní àbẹ́ẹ̀dì. Ìwé ìròyìn Vanguard aṣọ tó jẹ́ nínú méjèèjì fún wa láàárọ̀ níyì. Nínú ìwé ìròyìn Punch, mo padà síbẹ̀ lórí ọ̀rọ̀ Ọbásanjọ́ àti gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn gómìnà Adémọ́lá Adélékè. Ọbásanjọ́ sọ wípé máa jó lọ o, ṣùgbọ́n bó ṣe ń jó, má gbàgbé àti máa ṣe ìjọba tó dáa. Bàbá ti ní kí bàbá máa jó lọ, ẹ máa ṣe ń jó, ẹ má lọ gbàgbé, kẹ má lọ sọ lẹ́nu, kẹ má lọ sàpò ìyàkọ́. Àwọn ọ̀rọ̀ yìí náà la máa bá pàdé àtàwọn ọ̀rọ̀ míì tó kù bẹ́ẹ̀ lórí ìkànnì BGI TV yìí, lórí ètò Ojúmọ́ Aláyàmọ́. Kó tó di pé àtẹ̀síwájú àfihàn lẹ́kùnrẹ́rẹ́ rẹ̀, ẹ já nìṣó lórí pápá ká lọ gbọ́rọ̀ eré ìdárayá.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wọn, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV ọdẹ òdùbí. Tó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní tá a tún rí gbà láàárọ̀ yìí láti rí ọ̀sẹ̀ tuntun nínú oṣù karùn-ún ọdún 2024. Ọ̀pọ̀ orí rẹ̀ láṣẹ lókè erùpẹ̀ tọdún tó ń bọ̀, wọn nífẹ̀ẹ́ ẹnikẹ́ni ṣe àwátì. Ẹ káàbọ̀ sábàlá tá a pè ní láti orí pápá BGI TV. Àlọ́ méjì tá à ń ṣe lápá bí jùkà mú ìròyìn eré ìdárayá wá sí etí ìgbọ̀nyín lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tí èmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Èmi náà ni màmá gbé ń tàbàyè láti ẹsẹ̀ kòkó lọ sí ilẹ̀ òkèrè nípa ti ìròyìn eré ìdárayá tí mo kó wá bìbà fún yín láàárọ̀ yìí. Ṣe ti ṣeré ìdárayá? Bẹ́ẹ̀ bá ti ṣe, ẹ gbìyànjú kẹ́ ṣeré ìdárayá torí ó máa ṣe agbára yín láǹfààní púpọ̀. Ó yá, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, jẹ́ ká bẹ̀rẹ̀ láti ilé. Àná òde yìí nìròyìn fi ojúléde mọ́júmọ́ òní ní pé ẹni tí wọ́n yàn gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Finidi George, ni ó ti ṣe ìdágbére tó lọ́rìn dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù Enyimba, èyí tí ó ń ṣojú wọn tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá wọn. Wọ́n ní ọ̀rọ̀ eléyìí ló fi ránṣẹ́ sí gbogbo àwọn tí ọ̀rọ̀ kàn tó fi mọ́ ìgbìmọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Enyimba ní pé wọ́n ṣe ó fún àwọn àǹfààní ńlá èyí tí wọ́n fún òun láti jẹ́ akọ́nimọ̀ọ́gbá wọn ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló ṣe àlàyé síwájú pé wò ó, ọ̀sẹ̀ yìí gangan ni àdéhùn mi yóò máa tẹnubọ epo, ìyẹn àdéhùn ọdún 3 èyí tí mo tọwọ́ bọ̀ pẹ̀lú yín ṣáájú ọ̀sẹ̀ yìí tó máa fi ṣe bẹ́ẹ̀ tẹnubọ epo. Ló fi dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn pé gbogbo ìgbà tóun lò pẹ̀lú wọn, bó tilẹ̀ jẹ́ pé ó fẹ́ le ní ìgbà tóun kọ́kọ́ bẹ̀rẹ̀ yẹn lọ́dún àkọ́kọ́, ṣùgbọ́n ó padà yọrí sí ohun tí ó jẹ́ èso rere fún òun. Finidi George ó dúpẹ́, ó fi ọ̀rọ̀ ìkíni ìdágbére ránṣẹ́ sí ikọ̀ agbábọ́ọ̀lù Enyimba gẹ́gẹ́ bí ó ṣe ti fẹ́ fi wọ́n lẹ̀ láti lọ gba iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles. Kò tí wàá tán síbẹ̀ o. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé lónìí ni kò ní dọ̀la, àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè Nàìjíríà NFF ni wọn yóò máa ṣe àfihàn Finidi George gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ a mọ̀ pé ọkọ̀ kéde rẹ̀ ni, ṣùgbọ́n wọn ti fi hàn gbogbo ayé. Ṣùgbọ́n ní báyìí Finidi George gangan fúnra rẹ̀, ẹ̀ tẹ́ máa rí àwòrán rẹ̀, tẹ́ bá mọ̀, òun ni wọ́n kọ́kọ́ fi hàn yín, òun náà látún fi hàn yín Ní ìsinyìí ń gbé ẹni tí ń ṣe Finidi George yìí ni yóò máa jẹ́ akọ́nimọ̀ọ́gbá wọn nílé ní ìlú Àbújá ní gbogbo ẹ̀ á ti máa ṣẹlẹ̀, níbi tí wọn yóò máa ti fi akọ́nimọ̀ọ́gbá tuntun yìí hàn gbogbo àwọn oníròyìn wípé wò ó, lótìtọ́ àti kéde rẹ̀, ṣùgbọ́n ẹ̀ kò tí ì rí torí pé àwọn ìwé kan la ṣe ń tọwọ́ bọ̀ kí gbogbo ẹ̀ lè gún régérégé. Ṣùgbọ́n lẹ́nìí ẹ̀ ríran wò, ẹ̀ rí pé Finidi George, ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Enyimba tó sì gba ife ẹ̀yẹ Nigeria Premier Football League fún wọn ní sáà tó kọjá, ni yóò máa tẹ̀síwájú níbi tí ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá náà Jose Peseiro roko tì sí nínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà wọ́n tún sọ lápá ibìkan pé àwọn èèyàn kan ló ti ń ṣe ìkìlọ̀ fún Finidi George wípé ṣọ́ra rẹ, má lọ mú igbákejì rẹ láti ilẹ̀ òkèèrè wo àárín wa lórílẹ̀-èdè Nàìjíríà, kò sì mú ẹni tí yóò máa jẹ́ igbákejì rẹ. Eléyìí lọ́rọ̀ àmọ̀ràn tí wọ́n fún Finidi George ẹ̀ látàrí bí ó ṣe fẹ́ tẹsẹ̀ bọ odò iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ àwọn agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Òpin ọ̀sẹ̀ la lò tán yìí, báwo ni wọ́n ṣe ṣe dáadáa sí? Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ Cyriel Dessers. Cyriel Dessers ló ti ṣe bẹ́ẹ̀, ó gbá góòlù 21 wọlé fún sáà tí a wà yìí fún ikọ̀ agbábọ́ọ̀lù Glasgow Rangers níbi tí wọ́n ti pàdánù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Celtic pẹ̀lú àmì ayò 2-1 lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé. Ó yanilẹ́nu pé pẹ̀lú bó ṣe gbá góòlù náà wọlé, ó tún ṣe bẹ́ẹ̀, ó tún pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Ó yá, ẹ jẹ́ ká kúrò ní ọ̀dọ̀ Cyriel Dessers, ẹ ká lọ sọ́dọ̀ ẹni tí ń ṣe Ọlá Àìná, ìyẹn lórílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì, níbi tí òun náà ti dábìí ẹdun rọ̀ bí òwe fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ yẹn Nottingham Forest, níbi tí ó ti pàdánù àwọn oríṣiríṣi tó yẹ kó fi gbá góòlù wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn wọ́n pàdánù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea pẹ̀lú àmì ayò 5-0, èyí tí ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea fi nà wọ́n. Ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù kejì ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest, ìyẹn Taiwo Awoniyi, òun náà wọlé nígbà tí ìfẹsẹ̀wọnsẹ̀ náà fẹ́ tẹnubọ epo, ṣùgbọ́n ó gbìyànjú ni, ṣùgbọ́n ìgbìyànjú rẹ̀ kò ṣe bẹ́ẹ̀, kò so èso rere fún ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest, bó tilẹ̀ jẹ́ pé wọ́n ń wẹ̀ nínú odò ìfàsẹ́yìn relegation báyìí. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ àwọn Alex Iwobi àti Kevin Bassey. Ní báyìí àwọn náà jẹ̀yà, wọ́n jẹ̀yà lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Ẹ mọ̀ pé Manchester City báyìí ojú ẹ̀jẹ̀ ló wà, ẹnikẹ́ni tó bá ya wájú wọn kọjá báyìí nínà ni wọ́n fi tí wọ́n ṣe. Eléyìí ló jẹ́ kí Alex Iwobi àti Kevin Bassey má rí ọwọ́ mú níwájú àwọn ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Bẹ́ẹ̀ náà ló ṣe rí lórílẹ̀ Italy. Victor Osimhen, ẹ wò ó jẹgba o pẹ̀lú òun àti ikọ̀ rẹ̀ Napoli nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù Bologna ọ̀nà wọn pẹ̀lú àmì ayò 2-0. Ṣùgbọ́n gbogbo ikọ̀ agbábọ́ọ̀lù Napoli wọ́n sì wà níbi tí wọ́n wà ní orí tábìlì ìdíje líìgì orílẹ̀-èdè Italy, ìyẹn Italian Serie A. Lórílẹ̀-èdè Germany, Victor Boniface òun náà dábí ẹdun rọ̀ bí òwe. Wọ́n sún gbogbo bí wọ́n ṣe ń ṣe àṣeyọrí yìí, wọ́n sún àkọsílẹ̀ rẹ̀, wọ́n sún lọ sí 50 unbeaten ni wọ́n wà báyìí. Nathan Tella, ẹ wò, òun náà ṣe dáadáa, òun gan ló fa àǹfààní abalangolíwò mi kí n gbà sí ọ, èyí tí ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen fi gbá góòlù kan wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ní àná. Ẹ wò, Nathan Tella àti Victor Boniface àwọn náà ṣe bẹ́ẹ̀, wọ́n mórí ìwà fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ẹ jẹ́ ká wá lọ sọ́dọ̀ àwọn eléré sísá obìnrin tó dàbí ọba lágbo àwọn eléré sísá lórílẹ̀‐èdè àgbáyé. Ọmọ wa ni o, ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà Tóbi Amúsàn ló tútù fi ìtàn balẹ̀ gẹ́gẹ́ bí eléré tó sáré jù ní orílẹ̀‐èdè àgbáyé níbi ìpele tí wọ́n pè ní 100 meter hurdles ní ọdún tí a wáyé lánàá ni ó fi ìtàn tuntun yẹn lélẹ̀ nígbà tó la àwọn akẹgbẹ́ rẹ̀ èyí tó wá láti orílẹ̀-èdè Jamaica àti orílẹ̀-èdè South Africa, Daniel Williams, ó fi ọwọ́ rọ́ wọn dànù sẹ́yìn o. Wọ́n ní eléyìí ló jẹ́ kí Tóbi Amúsàn rí ọwọ́ mú nígbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀. Tẹ́ bá wo eré ìdíje yẹn dáadáa, nígbà tí wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀, Tóbi Amúsàn ó wà lẹ́yìn àwọn èèyàn gbòógì tí wọ́n ti ṣe àṣeyọrí nípa eré sísá lágbo àwọn tí wọ́n sáré, ìyẹn Williams àti ọmọ orílẹ̀ Amẹ́ríkà Nia Ali. Owó ẹ̀yìn wọn ló wà, ṣùgbọ́n nígbà tí wọ́n sáré yẹn lọ tó kù díẹ̀ kí wọ́n parí báyìí, Tóbi Amusan ó jẹ́wọ́ ẹni tí iṣẹ́ yé, ó jẹ́wọ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé sẹ́ mi ò gbẹ́ni wá, mi ò lè wá kárí last. Ó bá là wọ́n nígbà tí ìfẹsẹ̀wọnsẹ̀ eré ìdíje yẹn fẹ́ parí. Eléyìí ló jẹ́ kó parí sí ipò kíní, tí Williams parí sí ipò kejì, tí Christiana Clemens òun náà parí sí ipò kẹta. Eléyìí ló wá fi ìdí rẹ̀ múlẹ̀ pé Tóbi Amusan òun ni eléré obìnrin tó sáré jù lórílẹ̀‐èdè àgbáyé, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ báyìí. Ẹ wò, ẹ má gbàgbé pé oríṣiríṣi ìtàn ní Tóbi Amusan ó ti ṣe bẹ́ẹ̀, ó ti ṣe àkọsílẹ̀ rẹ̀ lórílẹ̀‐èdè àgbáyé. Níbi Diamond League, ó gbà ń bẹ̀ ní Oregon, ó ṣe bẹ́ẹ̀, ó dàbí ẹdun rọ̀ bí òwe, bó tilẹ̀ jẹ́ pé ó fi ojú ko oríṣiríṣi àwọn ìṣòro látọ̀dọ̀ àwọn tí wọ́n rí sí eré sísá tó ní ó jẹ̀bi egbògi olóró, ó kò lọ fún ààyè oríṣiríṣi, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn ọpẹ́ ló padà yọrí sí fún Tóbi Amusan. Ẹ wo, ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ Tóbi Amusan, ẹ jẹ́ ká lọ sí agbo àwọn ẹlẹ́yin lórí kọ̀ǹkéré. Ẹ wo Novak Djokovic, nǹkan ṣe o, nǹkan ṣe níbi tí wọ́n ti ń gba ìdíje Rome Open ní àná òde yìí. Níbẹ̀ ni ẹnìkan torúkọ rẹ̀ ń jẹ́ Alejandro Tabilo ló ti ṣe bẹ́ẹ̀, ló ti fi ọwọ́ rọ́ Novak Djokovic sẹ́yìn pẹ̀lú àmì ayò 6-2, 6-3 ló fi nà án níbi tí wọ́n ti ń gba ìdíje 24 time Grand Slam title èyí tí wọ́n ń gbà lọ ní ìlú orílẹ̀-èdè Italy, ní ìlú Rome. Báyìí wọ́n ti wá fi ìdí rẹ̀ múlẹ̀ pé ẹni tí ń ṣe ẹni tó jẹ́ number one tẹ́lẹ̀tẹ́lẹ̀ ló ti já kúrò níbi ìdíje Rome Open, nígbà tí ọmọ orílẹ̀-èdè Chile ìyẹn Tabilo tó nà án, ẹni tí wọ́n wà tó wà ní ipò 32 lórí tábìlì, ó na ẹni tó wà ní number one. Kí ni kò lè ṣẹlẹ̀ lágbo eré ìdárayá? Ní báyìí wọ́n ti sọ di mímọ̀ wípé ẹni yìí ó ti kúrò ńbẹ̀. Ìṣẹ̀lẹ̀ yìí ló ṣẹlẹ̀ lẹ́yìn ọjọ́ 2 tí èèyàn kan ṣàṣèṣì sọ nǹkan bá Novak Djokovic bí ìgò àbí nǹkan kékeré tí wọ́n fi mú mi, wọ́n sọ bá níbi tí wọ́n ti ń gba ìfẹsẹ̀ ìdíje bọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré yìí. Ṣùgbọ́n lẹ́yìn ọjọ́ 2 tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ ní Djokovic já kúrò níbi ìdíje náà. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ sí agbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá padà. Mo ti sọ fún yín pé Bayer Leverkusen wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n ń tẹ̀síwájú pẹ̀lú unbeaten wọn níbi tó dé báyìí, ó ti dé 50 matches tí wọn kò tí fi ìdí rẹmi níbẹ̀, gẹ́gẹ́ bí ìròyìn yẹn ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ lánàá. Àwọn jáwé olúborí pẹ̀lú àmì ayò 5-0 ni wọ́n fi na Bochum níbi tí wọ́n ti kojú ara wọn ní àná. Ẹ má gbàgbé wípé mo sọ fún yín pé Victor Boniface ó gbá góòlù wọlé, Nathan Tella náà òun náà ṣe ìrànlọ́wọ́ láti pé ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ wọ́n jáwé olúborí lánàá. Ẹ wò, ta ló fẹ́ bọ̀ unbeaten Bayer Leverkusen jẹ́ báyìí? Ẹ jẹ́ ká wò, ẹ kú ojú lọ́nà. Ẹ̀yẹ orílẹ̀-èdè Germany náà mo ṣe wà níbi ìdíje German Bundesliga. Ìròyìn ti sọ di mímọ̀ pé Harry Kane, ọmọ orílẹ̀-èdè England tó ń gbá bọ́ọ̀lù jẹun fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich, ni kò ní láǹfààní láti kópa níbi àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ wọn kan látàrí pé wọ́n ní ó ní ìfarapa èyí tó ní ṣe pẹ̀lú ẹ̀yìn rẹ̀. Ẹ má gbàgbé pé ibi ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich àti Real Madrid tó wáyé láàrin ọ̀sẹ̀ tá a lò tán yìí, wọ́n yọ agbábọ́ọ̀lù yìí, kò bá àwọn akẹgbẹ́ rẹ̀ parí ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Harry Kane yìí ni wọ́n wá sọ di mímọ̀ wípé ó ti ṣe bẹ́ẹ̀, ó ti ní ìfarapa níbi ẹ̀yìn rẹ̀, òun ni kò ní jẹ́ kí ó láǹfààní láti kópa fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich. Bákan náà, ẹ má gbàgbé pé lánàá tẹ́ ẹ̀ bá rí, kò bá wọn gbá bọ́ọ̀lù yẹn níbi tí wọ́n ti kojú ikọ̀ agbábọ́ọ̀lù Wolfsburg torí ìfarapa yìí náà ni. Ṣùgbọ́n àti mọ̀ bóyá ó máa padà àbí kò ní padà, ẹ jẹ́ kí a máa retí ìròyìn ayọ̀ láti ọ̀dọ̀ ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich lórí Harry Kane. Ẹ jẹ́ ká lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Al Hilal ní ibi tí wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n sọ Cristiano Ronaldo gbèsè ò ní gba ife ẹ̀yẹ kan ní sáà tí a wà yìí. Ẹ wò, ikọ̀ agbábọ́ọ̀lù Al Hilal ni wọ́n ti ṣe bẹ́ẹ̀, ni wọ́n ti gba ife ẹ̀yẹ ìdíje líìgì orílẹ̀-èdè Saudi, ìyẹn Saudi Pro League, wọ́n ti gbà á láàrin ọdún 5 báyìí. Ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé yìí ni wọ́n fi ọba lé nígbà tí Cristiano Ronaldo kò rí nǹkan kan mú pẹ̀lú ikọ̀ rẹ̀ èyí tí ó ń ṣojú fún. Ní báyìí wọ́n ti sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Al Hilal yìí, ẹ má gbàgbé wípé ní oṣù kẹwàá ọdún tí kọjá ni wọ́n pàdánù agbábọ́ọ̀lù tó fi owó iyebíye rà, ìyẹn Neymar Junior. Ṣùgbọ́n láìsí Neymar Junior lé, wọ́n tẹ̀síwájú wípé òun gangan kọ́ ló lè ṣe, àwa takùn náà a lè ṣe. Eléyìí ló jẹ́ kí wọ́n jáwé olúborí tí wọ́n sì gba àmì ife ẹ̀yẹ ìdíje líìgì orílẹ̀-èdè Saudi, ìyẹn Saudi Pro League, pẹ̀lú unbeaten ni wọ́n fi gbà á. Ikọ̀ agbábọ́ọ̀lù Ronaldo ìyẹn Al Nassr ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọn kò rí ọwọ́ mú. Ronaldo pẹ̀lẹ́ o, ó tún di ọjọ́ mi ọjọ́ ire nínú ikọ̀ agbábọ́ọ̀lù Al Nassr tí wàá tún fi gba ife ẹ̀yẹ Mìíràn, ẹ jẹ́ ká lọ sórílẹ̀-èdè Spain níbi tí wọ́n ti ń dá bí ẹdun rọ̀ bí òwe. Ẹ wò, ariwo ayọ̀ ló ti sọ lọ́ọ̀dẹ̀ ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid lórí kíni wọ́n máa ṣe bẹ́ẹ̀. Wọ́n ṣe àfihàn ife ẹ̀yẹ ìyẹn ti Spanish La Liga. Wọ́n ṣe àfihàn ẹ̀ ní àná káàkiri ìlú Madrid pé ẹ wò ó, àti gbà ó àti kí wọ́n ṣàfihàn rẹ̀. Níbi tí wọ́n ti ṣàfihàn rẹ̀ ni wọ́n ń jó, ni wọ́n ń yọ̀, ní àwọn olólùfẹ́ wọn náà ń bá wọn yọ̀ lórí wípé wọ́n gba ife ẹ̀yẹ Spanish La Liga fún ìgbà mélòó? Fún ìgbà 36, 36 times tí wọ́n yóò máa gbà rèé lẹ́yìn tí wọ́n jáwé olúborí lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé. Ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n kojú wọ́n nà wọ́n ìnàkúnà ni wọ́n fi wọ́n ṣe. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dídò yìí, wọ́n ti sọ di mímọ̀ pé àfojúsùn àwọn eléyìí kì í ṣe pé àwọn kò ṣe àjọyọ̀ yẹn láti mọ̀ wípé àṣẹmọ́yẹ bọ̀lápò ní, ṣùgbọ́n èyí tó jẹ wọ́n lójú gangan òun ni èyí tí wọ́n fẹ́ gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Borussia Dortmund ní pápá ìṣeré Wembley lọ́jọ́ 1 oṣù kẹfà ọdún tí a wà yìí. Wọ́n ní eléyìí ló jẹ́ kí àwọn máa ṣe ìgbáradì tó lọ́rìn dáadáa torí pé àwọn ò fẹ́ fìdí rẹmi níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àṣekágbá ti ìdíje UEFA Champions League. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid tí wọ́n ń yọ̀ lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀‐èdè Spain látàrí pé wọ́n gba ife ẹ̀yẹ Spanish La Liga. Ẹ jẹ́ ká lọ sórílẹ̀‐èdè France. Eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ PSG àti ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid wọ́n ti ń ṣe bẹ́ẹ̀, wọ́n ti ń dunú, wọ́n ti ń yọ̀ pé Kylian Mbappe ó ti ń bọ̀, ó ti ń bọ̀, ó ti ń bọ̀ ó, ní pé àwọn ò lè dúró mọ́ kí agbábọ́ọ̀lù yìí kó jẹ́ agbábọ́ọ̀lù ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Ẹ má gbàgbé wípé agbábọ́ọ̀lù yìí ló ti kéde rẹ̀ wípé òun kò ní ṣe kíni, òun kò ní tẹ̀síwájú mọ́ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù PSG nígbà tó kéde lọ́jọ́ Ẹtì Friday wípé òun yóò máa fi inú ikọ̀ agbábọ́ọ̀lù náà sílẹ̀. Eléyìí ló jẹ́ kí ìgbàgbọ́ rẹ̀ dájú wípé inú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ni agbábọ́ọ̀lù yìí ń bọ̀, gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe ń gbé lọ lọ́tún, ń gbé lọ lọ́sì. Èyí ló jẹ́ kí àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid máa dunnú pé ah, ẹ jẹ́ kó tètè máa bọ̀, kó tètè máa bọ̀, kó wá máa gbá bọ́ọ̀lù jẹun fún wa. Nǹkan kan tó wá ṣẹlẹ̀ ní àná òde yìí níbi tí wọ́n ti dárúkọ Kylian Mbappe, níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù PSG ti ń gbá ìfẹsẹ̀wọnsẹ̀ lọ, ńṣe ni àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù PSG, kàkà kí wọ́n yẹ sí ariwo èébú òun ni wọ́n fi hóhè tí wọ́n fi bú Kylian Mbappe látàrí pé ó ṣe bẹ́ẹ̀, ó bójú wọn jẹ́ wípé òun máa kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù PSG. Wọ́n ní ọ̀pọ̀ ìgbà ló ti máa ń dúnkokò mọ́ àwọn wípé òun lọ, òun lọ, ṣùgbọ́n ní báyìí ṣèbó ti ń lọ ní, ẹ jẹ́ kó máa bá tirẹ̀ lọ. Òun ni wọ́n ṣe fún ní àná. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sórílẹ̀-èdè England. Kí ló ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè England? Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, Erik ten Hag, ló ti ṣe bẹ́ẹ̀, ló ti di ẹ̀rù ẹ̀bi bí wọ́n ṣe ń fìdí rẹmi lóòrèkóòrè tó fi mọ́ èyí tí wọ́n fi jẹgba lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal lọ́jọ́ àìkú Sunday àná. Ní ẹ wò, torí àwọn ìfarapa tí ó ṣẹlẹ̀ sí àwọn agbábọ́ọ̀lù ọ̀kan gbòógì, àwọn agbábọ́ọ̀lù tí wọ́n ṣe iyebíye nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ló jẹ́ kí a máa fìdí rẹmi. Bí ẹ kò bá gbàgbé, ìgbà kejì rèé tí ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United máa fìdí rẹmi níbi ìdíje English Premier League. Leandro Trossard òun ló ṣe bẹ́ẹ̀, ló gbá bọ́ọ̀lù kan wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal níbi tí wọ́n ti kojú ara wọn lánàá. Ẹ wò, Erik ten Hag ló ti sọ di mímọ̀ pé rí pé ẹ̀rí Bruno Fernandes, Marcus Rashford àti àwọn agbábọ́ọ̀lù mìíràn lórí pápá tó yẹ kí wọ́n ṣe dáadáa fún wa lánàá, tó sì dá wọn lójú pé tí wọ́n bá wà lórí pápá wọn á ṣe dáadáa. Ìfarapa òun ni kò jẹ́ ká gbádùn àwọn agbábọ́ọ̀lù yìí, gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn Erik ten Hag ti ṣe sọ di mímọ̀. Lórí ọ̀rọ̀ Erik ten Hag náà ni, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù wọn wọ wájú tẹ́lẹ̀tẹ́lẹ̀, Wayne Rooney, ló ti sọ di mímọ̀ pé ó dàbí wípé àwọn agbábọ́ọ̀lù kan wọn ò nífẹ̀ẹ́ sí Erik ten Hag nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ló ṣe jẹ́ kí wọ́n máa ṣe bí ẹni fi èní kú, ẹni fèní kú fọlá dìde. Wayne Rooney òun náà ni agbábọ́ọ̀lù tó ń fi ọ̀rọ̀ yìí léde fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àmọ̀ràn tó ń gbà wọ́n. Ó ní ẹ wò ó, bí wọ́n ṣe pàdánù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal yẹn, ó dùn wá jọjọ lótìtọ́ àti lódodo, ṣùgbọ́n mo rí, mo fi ojú inú wò ó, mo sì rí pé ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, àwọn agbábọ́ọ̀lù.
Kan tí wọ́n jẹ́ àgbà ọ̀jẹ̀, senior player nínú ikọ̀ agbábọ́ọ̀lù yìí, wọn kò nífẹ̀ẹ́ sí Erik ten Hag, torí ẹ̀ ni wọ́n ṣe ń ṣe bí ẹni tí kò lè gbá bọ́ọ̀lù dáadáa lórí pápá láti rí pé ìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ó ní tẹ́ bá rí gbogbo ẹ̀ báyìí, yàtọ̀ sí ìfarapa, nǹkan tó ń ṣẹlẹ̀ gangan nìyẹn. Ẹ jẹ́ kí n máa fi eléyìí káàdì ẹ̀ ńlẹ̀. Ẹni tí ó ń ṣe akọ́nìmọ̀gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, ìyẹn Mikel Arteta, ló ti sọ di mímọ̀ wípé ìfẹsẹ̀wọnsẹ̀ tó fẹ́ wáyé láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham Hotspur àti Manchester City, ó jẹ́ nǹkan gbòógì, ó jẹ́ ìfẹsẹ̀wọnsẹ̀ gbòógì tí òun ò gbọ́dọ̀ pàdánù, tí òun gbọ́dọ̀ wò délẹ̀ dáadáa. Ó nítorí ìfẹsẹ̀wọnsẹ̀ yìí, bẹ́yìn náà bá gbàgbé, ìfẹsẹ̀wọnsẹ̀ yìí ló máa sọ bóyá ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal máa gba ife ẹ̀yẹ àbí wọn kò ní gba ife ẹ̀yẹ, torí pé outstanding gbèsè ìfẹsẹ̀wọnsẹ̀ tí ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City tí wọ́n jẹ́lẹ̀, òun ni wọ́n fẹ́ gbá lọ́jọ́ ìṣẹ́gun ọ̀la yìí. Eléyìí ló jẹ́ kí gbogbo àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal àti akọ́nimọ̀ọ́gbá wọn àti gbogbo àwọn agbábọ́ọ̀lù wọn fi ojú sọ́nà sí ìfẹsẹ̀wọnsẹ̀ yìí pé ẹ wò ó, ìfẹsẹ̀wọnsẹ̀ yìí, a gbọ́dọ̀ support Tottenham Hotspur láti rí i pé wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City fún wa, láti lè fún àwa láàyè láti gba ife ẹ̀yẹ English Premier League. Ẹni tí wọ́n ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, ìyẹn Pep Guardiola, òun náà ti wá sọ di mímọ̀ pé ẹ wò ó, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, gbogbo ọ̀nà la gbọ́dọ̀ fi na ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham Hotspur lọ́jọ́ ìṣẹ́gun tí a bá pàdé yìí. Ó nítorí àǹfààní kan rèé la ta lè fi gba ife ẹ̀yẹ English Premier League ní sáà tí a wà yìí. Ó ní bẹ́ẹ̀ báwo dáadáa, ìfẹsẹ̀wọnsẹ̀ kù mélòó? Ó kù méjì fún wa, tó sì kù ẹyọ kọ̀ọ̀kan bíi mẹ́ta fún àwọn tó kù. Ṣùgbọ́n eléyìí tá a fẹ́ gbá lọ́jọ́ ìṣẹ́gun ọ̀la yìí, ó ṣe pàtàkì fún wa. A dẹ̀ gbọ́dọ̀ ṣe kíni? A gbọ́dọ̀ jáwé olúborí nípa nínà ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham Hotspur. Pep Guardiola ló sọ eléyìí di mímọ̀ ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí yóò máa wáyé lọ́la láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham Hotspur àti Manchester City. Ó ní àwọn ò ní fi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ṣeré o, torí àwọn máa mú lókùnkúndùn láti lè gba ife ẹ̀yẹ EPL ní sáà tí a wà yìí. Pep Guardiola ó sọ tiẹ̀. Ẹ jẹ́ ká wò ó bí ìfẹsẹ̀wọnsẹ̀ náà ṣe máa rí lọ́la. Oníyàn ṣe wọn lọ́kà ṣe gbogbo yín tẹ́fẹ́ bá wa jẹ́ láàárọ̀ yìí. A dúpẹ́ lọ́wọ́ yín o, àjọṣewọ́ ò ní bàjẹ́. Níbí là ó rí mọ́ fún ti abala tá a pè ní láti orí pápá BGI TV. Ojú ni mímì kì í ṣàìmọ̀ fọlọ́kọ ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́ fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú pẹ̀lú Lómi Ọgán. Ẹ má yí kúrò.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Tó ẹja máa kí yín káàbọ̀ lórí pápá eré ìdárayá torí ìkànnì BGI TV. Mo mọ̀ wípé ẹ jẹ́ gbádùn ìròyìn yẹn nítorí ó kún wájú, bẹ́ẹ̀ náà ni ó kún lẹ́yìn. Láàárọ̀ òní yìí, ẹ jẹ́ káwa náà wá mú ṣe ajé wa pọ̀ nígbà tá a ti fún yín láwọn kókó tá a ti máa bá pàdé nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn lóòwúrọ̀ òní yìí. Ẹ já wọnú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn láàárọ̀ òní yìí. Ṣùgbọ́n ìròyìn tí mo kọ́kọ́ fẹ́ fi mú ṣáájú, ìdí tí mo fi mú ṣáájú náà ni pé kí gbogbo wa ká lè fi kẹ́kọ̀ọ́ ńbẹ̀. Ọjọ́ ìròyìn tó bá ní nínú jẹ́ púpọ̀ nínú ìwé ìròyìn Punch ló gbé jáde wípé arábìnrin kan tó jẹ́ pé onílé ni, tí orúkọ rẹ̀ ń jẹ́ Bọ́lá Abíọ́dún, àti ọkọ rẹ̀ eléyìí tí wọ́n pe orúkọ ọkọ rẹ̀ ní Sunday náà ni wọ́n máa fi ilé wọn sílẹ̀ níbi tí wọ́n kọ́ ilé wọn sí ní agbègbè Tèmídire níjọba ìbílẹ̀ Ifọ̀ ní ìpínlẹ̀ Ògùn. Níbẹ̀ ni wọ́n sọ wípé wọ́n gbé òkú ayálégbé wọn Tí wọ́n sì gbé, tí wọ́n sì jù ú sínú kòtò ìdaminù kan èyí tí wọ́n máa ń pè ní canal. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀, wọ́n ní ìṣẹ̀lẹ̀ òun náà ló ṣẹlẹ̀ ní ọjọ́ 8 oṣù tá a wà nínú rẹ̀ yìí, níbi nǹkan bíi aago 12 ọ̀sán kọjá ìṣẹ́jú 5. Ayé àtijọ́ ni wípé èèyàn kì í ṣèkà lọ́sàn-án, ìpẹ́ ní bá ṣèkà lọ́sàn-án kò ní farari lọ. Wọn ò fẹ́ kọ̀ bóyá àwọn farari lọ àbáwọn ò farari lọ, àwọn tí ń ṣèkà lọ́sàn-án àti ní òru báyìí. Ní ìròyìn ọ̀hún náà ló dọ́wọ́ àwọn ọlọ́pàá, ṣùgbọ́n nígbà tó máa dé ọwọ́ àwọn ọlọ́pàá ló di wípé ìgbé àfẹ́wé oko àwọn ọbẹ̀ ni wọ́n ti pòórá o, bí ìgbà téèyàn ò bá so. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé arábìnrin kan ilé tí wọ́n pè ní Ìyá Ìbùkún, òun náà ni wọ́n ní nǹkan kan ní ọkọ̀ kan ló ti gbà ṣubú mọ́lẹ̀ ní ọjọ́ 5 oṣù 5 ọdún tí a wà yìí, lẹ́yìn ìgbà tí ó ní ìfarapa látàrí ìjàmbá ọkọ̀ eléyìí tí ó ní yìí. Òun náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní tọ́jú arábìnrin yìí, ṣùgbọ́n nígbà tí wọ́n láǹfààní àti máa san owó ilé ibi tí wọ́n gbé lọ sí, òun náà ni wọ́n gbé padà wálé o, tí ó dẹ̀ di wípé ọlọ́jọ́ dé bá arábìnrin inú ilé tí wọ́n wà yìí. Ìbẹ̀rùbojo òun náà ni ó mú àwọn onílé yìí tí wọ́n pè ní láńlọ́ọ̀dù àti láńlẹ́dì yìí o, ni wọ́n bá wò pé kí láwọn ó ṣe o táwọn ó gbé òkú yìí. Lọ́ba gbé òkú ọ̀hún o, lọ́ba lọ jù ú sínú kòtò dámínú kan. Ẹni tó jẹ́ alága èèyàn àwọn landlord association ní agbègbè ọ̀hún náà tí wọ́n porúkọ wọn ní Ọ̀gbẹ́ni Mọ̀nsúrù Akíndélé, òun náà ló máa jábọ̀ tó sì sọ wípé àwọn kófìrí àwọn òórùn kan àti àwọn nǹkan kan tó ń ṣẹlẹ̀ ní agbègbè nígbà tí aṣáájú àwọn ọ̀dọ́, ìyẹn youth leader Ọlábọ̀dé Kazeem, tí ó fi ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà tó fi tó wọn létí látàrí ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó ṣẹlẹ̀ ní agbègbè Ifọ̀ ní ìpínlẹ̀ Ògùn. Ẹ wò ó, kí n má pẹ́ lórí ẹ̀, alákòóbá ò ní kó bá wa o, àwa náà sì ní kó bá yàn. Ohun gbogbo tá a bá ti tètè kófìrí kó tó di wípé wọ́n yí lé wa lórí, táwọn èèyàn ní wá gbọ́ òótọ́ wa gẹ́gẹ́ bí òótọ́ mọ́, ẹ̀já tètè máa fi tó àwọn agbófinró àti àwọn ẹ̀ka tó bá kàn ká máa fi tó wọn létí o. Eléèbó àti orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n sọ pé if you see something, say something o. Ẹ̀jẹ̀ ń kúrò ń bẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ìjọba àpapọ̀ lówó tí wọ́n yá yín lówó lọ́jọ́ kìíní àná, ẹ máa bọ̀, onígbèsè nìyín. Ẹ̀yin náà lẹ sọ wá dibi tá a wà yìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wá gbọ́ o, àjọ kan, ilé ìfowópamọ́ ti àwọn microfinance bank tí wọ́n pè ní Nazar, eléyìí náà ni wọ́n máa ti ń kó àwọn ìgbìmọ̀ kan jọ tó jẹ́ ìgbìmọ̀ iṣẹ́ ìwádìí lórí ètò ìṣúná tí yóò máa gba owó tó lé ní 450 bílíọ̀nù náírà. Kódà ó tún ní àwọn kókó kan lórí kókó mẹ́sàn-án, 450.9 billion naira. Òun làwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sì wò yín ṣe láàánú ni àwa tá ọ̀ sì yá àwa báyìí náà lówó táwọn àwa tá a mọ̀ bá san padà, wọ́n wá yá yín lówó ẹ̀ wá dá padà. Wọ́n ti sọ wípé olú ilé ìfowópamọ́ ilẹ̀ wa, Central Bank of Nigeria, òun náà ni wọ́n ṣe àgbékalẹ̀ òun náà tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní pín àwọn owó òun náà síta. Wọ́n ní pàápàá jùlọ àwọn àgbẹ̀ arókó sọ̀rọ̀ pé kí wọ́n lè fi ṣe nǹkan èrè oko wọn, tí wọ́n bá sì ti rí owó ọ̀hún náà kí wọ́n dá a padà. Gẹ́gẹ́ bí báǹkì ní ilé ìfowópamọ́ microfinance bank Nazar náà tí wọ́n ṣe àpèjúwe ọ̀hún náà ni wọ́n sọ wípé ó di dandan gbọ̀n lópin ọ̀sẹ̀ yìí làwọn ṣe àgbékalẹ̀. Níbẹ̀ ló ti ń ṣàlàyé wípé wọ́n ti kọ orúkọ àwọn èèyàn tí wọ́n jẹ́ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, èèyàn kan sì máa jẹ́ orílẹ̀-èdè Nàìjíríà, ẹrú sí bá yín. Wọ́n ní wọ́n ti kọ orúkọ gbogbo wọn lẹ̀ pátápátá o. Ó ṣàlàyé nínú ọ̀rọ̀ rẹ̀ pé kódà owó tó tó tírílíọ̀nù 1 ó lé 12 òun ni wọ́n pín sí àwọn ìsọ̀rí ìsọ̀rí kankan àwọn èèyàn tó lé ní 500 àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ní ẹ̀yin o, ẹ máa bá wa pín fún àwọn èèyàn, ẹ máa bá wa pín fún àwọn èèyàn, tó sì jẹ́ wípé wọ́n ní nínú 1.12 trillion yìí, owó tí wọ́n dá padà ló jẹ́ 670 billion, 670.4 billion ni wọ́n dá padà. Ìtókù ńkọ́, báwo la ṣe ṣe? Ló wá di wípé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní tọpinpin báyìí o. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lówó, ẹ kú palẹ̀mọ́, ẹ máa gbàlejò ìjọba àpapọ̀ nítorí pé wọ́n ń bọ̀ wá gbowó. Àwa tá a lanú lẹ̀, ẹ jẹ́ kí ọkàn àwa náà ń gbó bá kú ń bẹ̀ yẹn kó bọ́ sápá bòmíì. Ẹ jẹ́ ń kúrò níbẹ̀ o.
Àjọ NDLEA ó mà fẹ́ dàbẹ́ ní wípé àwọn àjọ wa lórílẹ̀‐èdè Nàìjíríà ní ìsinyìí wọ́n ti ń dúró tìkanra tìkanra o. Wọ́n mà tún ṣiṣẹ́ ribiribi, wọ́n ṣe gudugudu méje àti yàyà mẹ́fà ní ìpínlẹ̀ Èkó níbi tí wọ́n ti rọ́wọ́ tó àwọn ọkọ̀ àjàgbéjò mẹ́ta kan èyí tí wọ́n ń kó àwọn oògùn tá a fọwọ́ sí lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Kódà wọ́n ní oníhóró wà ń bẹ̀, olómi ń bẹ ń bẹ̀ àti àwọn tí ń bẹ nínú ìgò. Wọ́n ní àwọn nǹkan tó wà ń bẹ̀ yìí òun náà ní àwọn kọ́dí ní àwọn oògùn tí wọ́n máa mu tí yóò sì sọ wọ́n di dìdìrì dọ̀dọ̀yọ̀tọ̀ pátápátá. Wọ́n ní wọ́n rọ́wọ́ tó wọn ò ní abúlé Àdó ní ìjọba ìbílẹ̀ Amúwọ̀-Ọ̀dọ̀fin ní ìpínlẹ̀ Èkó. Ẹni tó jẹ́ adarí ẹ̀ka tí ń gbé ìròyìn jáde fún àjọ ọ̀hún náà èèyàn nílùú Àbújá, ìyẹn Fẹ́mi Babáfẹ́mi, ló jẹ́ kélé yìí kó di mímọ̀ nínú àtẹ̀jáde tó fi léde lánàá ọjọ́ Àìkú Sunday. Níbẹ̀ ló ti ń sọ wípé àwọn afurasí ọ̀hún náà ni wọ́n ti rọ́wọ́ tó, tí wọ́n sì sọ wípé látara àwọn nǹkan tí wọ́n gbà lọ́wọ́ wọn ni wọ́n rí wípé àwọn ni wọ́n wà ní ìkápá gbogbo àwọn kìíní. Ó wá sọ nínú ọ̀rọ̀ rẹ̀ yín Babáfẹ́mi nígbà tó bí lè pé nígbà bá ṣe ìṣirò gbogbo àwọn kìíní yìí yóò tó owó èlò. Ọ ní ó kó papọ̀ ní o, ó ní mọtí bílíọ̀nù òun náà ni ó ní ó lé ní bílíọ̀nù bílíọ̀nù náírà eléyìí tí wọ́n gbà tí nígbà tí wọ́n bá máa ṣe owó ọ̀hún náà papọ̀, nítorí àwọn ọkọ̀ àjàgbéjò ọ̀hún náà ní gíga rẹ̀ wípé ó tó ìwọ̀n bàtà ẹsẹ̀ 40, ìyẹn 40 foot container truck àtàwọn 20 foot container truck, pé òun náà ni wọ́n gbà ní ọwọ́ wọn. Nígbà náà ni ó ń jábọ̀ fún àwọn akọ̀ròyìn, ó ní àwọn tí wọ́n tún rọ́wọ́ mú òun ni wọ́n rọ́wọ́ tó arákùnrin kan tó ń jẹ́ Cosmas Obiajulu, ìyẹn jẹ́ ẹni ọdún 51, Ridwan Balógun ẹni ọdún 15, Banjọ Táyọ̀ ẹni 30 ọdún. Ọ̀ní gbogbo àwọn tí wọ́n mú yìí àwọn ni wọ́n jẹ́ awakọ̀ ọkọ̀ àjàgbéjò mẹ́tẹ̀ẹ̀ta yìí eléyìí tí wọ́n rọ́wọ́ tó. Ńgbọ̀ bá ti rọ́wọ́ tó wọ́n wá máa jẹ́wọ́ ọ̀dọ́ ta lẹ ti kó, ibo lẹ̀ ń kó lọ, àwọn wo ní ń bá yín jà, àwọn wo lẹ wá ń tà á fún, àwọn wo ló ń rà á lọ́wọ́ yín, àwọn wo ló wá ń lò ó. Tó tún bọ̀ wá bẹ́yìn náà, ẹ kú palẹ̀mọ́ lọ́tún àti lósìn. Ẹ jẹ́ kúrò níbẹ̀. Ẹ mọ̀ wípé Yorùbá ló bọ̀ ló sọ wípé ẹ bá a bá dàgbà níṣe là ń yógun jà ni. Ó sì dé, ó sì ní ìpele kan tágbà yóò dé tí yóò máa lu àgbàǹtara. Ìyàtọ̀ ń bẹ nínú àpótí ìjókòó àtàgbàǹtara. Olúṣẹ́gun Àrẹ̀mú Matthew Ọbásanjọ́, Balógun ìlú Òwu, ẹbọra tìlú Òwu ní ìpínlẹ̀ Ògùn nílùú Abẹ́òkúta Ẹ̀gbá ló mà ti sọ wípé òun ti hangi búùtù lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò òṣèlú o. Ẹni tó ti fìgbà kan jẹ ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Olúṣẹ́gun Ọbásanjọ́ ló sọ wípé lóòótọ́ àti lódodo lòun ti gbágbá dálẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP. Ẹ mọ̀ wípé béèyàn bá gbá bọ́ọ̀lù wọn ló hangi búùtù, béèyàn bá sì ṣe ìjọba alágbádá yóò gbágbá dálẹ̀ ni. Ó lóun ti gbágbá dálẹ̀ o. Ọbásanjọ́ òun náà ló ń sọ̀rọ̀ yìí o lásìkò tó ṣe àbẹ̀wò sí ìlú Òṣogbo tó jẹ́ olúùlú ìpínlẹ̀ Ọ̀ṣun, níbi tí ó ti ń ṣíṣọ lójú àwọn iṣẹ́ àkànṣe kan eléyìí tí gómìnà Adémọ́lá Adélékè eléyìí tí ó ṣíṣọ lójú rẹ̀. Níbẹ̀ ló ti ń sọ nínú ọ̀rọ̀ rẹ̀ nígbà tí wọ́n ṣe àjọyọ̀ pẹ̀lú àwọn ènìyàn tí wọ́n wà níbẹ̀ ló ti sọ pé Ọbásanjọ́ ṣàlàyé nínú ọ̀rọ̀ pé lóòótọ́ àti lódodo lòun ti wá di bàbá báyìí o, àgbàlagbà kò dẹ̀ gbọ́dọ̀ máa ṣe láńgbáláńgbá igbi gẹrẹjẹ báyìí láti ń bá gbàlagbà kò sọ́wọ́ mi nínú ètò òṣèlú o. Lóòótọ́ àti lódodo mo lè jẹ́ àwọn tí wọ́n ṣe ìdásílẹ̀ ẹgbẹ́ òṣèlú PDP, ṣùgbọ́n nísìnyí òun ò bá lágbájá ṣe débi tóun bá támẹ̀dò ṣe, òun ti wà níbi béèyàn bá ju díà sí neutral, òun ò sí láàánú ẹnìkan, òun dá òun ti wà bí bàbá kan máa kẹjọ́ wá síwájú òun kóun sì máa yan ju ọ̀rọ̀ náà. Ọbásanjọ́ òun náà ni ó sọ eléyìí nínú ọ̀rọ̀ rẹ̀ nígbà tí ó ń ṣàbẹ̀wò sí ìpínlẹ̀ Ọ̀ṣun. Nílùú Àbújá, àwọn Àbújá, àwọn èèyàn tí ń pariwo Àbújá, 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 bẹ́ẹ̀ bá máa lọ lú Àbújá, ẹ wá gbọ́ àwọn aráàlú Àbújá, ẹ wá gbọ́ ariwo àti igbe tí wọ́n pa báyìí o. Wọ́n ti sọ pé nílùú Àbújá àwọn èèyàn tí wọ́n kọ́lé síbẹ̀ wọ́n ti ń fi ayé ní àwọn èèyàn lára o, látàrí owó gegere tí wọ́n ń gbé Sórí owó tí àwọn èèyàn fi ń yálégbé nílùú Àbújá o. Nítorí ẹ̀ náà, ẹni bá máa lọ lọ Àbújá tó fẹ́ lọ yálégbé ńbẹ̀, àjẹni tó jẹun kánú dáadáa o, nítorí wọ́n ní owó tí wọ́n fi ń yálégbé ńbẹ̀, kódà wọ́n ní ó fẹ́ẹ̀ lè ra gbogbo ilẹ̀ abúlé tiwa tán o. Nítorí ìdí èyí, iṣẹ́ ìwádìí fi wọ́n nínú ìwé ìròyìn Daily Trust láàárọ̀ níyìí ni wọ́n ti ń sọ pé láti bí ọdún kan sẹ́yìn òun ni àwọn tí wọ́n ní ilé nílùú Àbújá ni wọ́n ti ń gbowó lé ilé wọn lóòrèkóòrè àti ní gbogbo ìgbà. Wọ́n ní kódà nígbà tí àwọn gbìyànjú àti bá wọn tí wọ́n ní ilé tí wọ́n ti bá wọn sọ̀rọ̀, ìyẹn àwọn láńlọ́ọ̀dù àti láńlẹ́dì, ibẹ̀ ni wọ́n ti ń sọ pé nǹkan tó fi ń kọ́lé ó ti wọ́n ní ìsinyìí o. Wọ́n bi wọ́n léèrè, ṣé ẹ ṣe fẹ́ kọ́lé yìí ni? Wọ́n ní bí nǹkan bá bàjẹ́, àwọn náà yóò tún nǹkan ṣe o. Gbogbo eléyìí ló sì mú kí ara máa ní àwọn èèyàn ní ìlú Àbújá òun náà. Àmọ́ síbẹ̀síbẹ̀, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ní wọ́n ketí ikún sínú nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè ìlú Àbújá yìí. Ìkan lára àwọn èèyàn tó bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ torúkọ rẹ̀ jẹ́ Usmanu Tijani, tí ó ní òun gbé ní agbègbè Phase 2 Kubwa ìlú Àbújá, ló sọ wípé ní àárín ọ̀sẹ̀ 4 péréte báyìí ni wọ́n fi owó tó tó 550, ₦250,000, ni wọ́n fi kún owó ilé òun. Akódà kan máa kó gbogbo ẹ̀bọ̀ kó wá ra abúlé wa, èmi ò gba abúlé wa fún kó máa sun abúlé wa, kó sì kówó wa. Nínú ọ̀rọ̀ ẹ̀ ló tún sọ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ló ti ṣe bẹ́ẹ̀. Ó ní àwọn èèyàn tí wọ́n san owó tó tó ₦600,000 lọ́dún, lówó àwọn náà ti wọ ₦850,000 lọ́dún fún yàrá kan ṣo, yàrá kan ṣo tí ì ṣe yàrá tó ní balùwẹ̀ àti kíṣìnì papọ̀ o. Yàrá kan ṣo lọ́pẹ́ o, four bedroom apartment, kì í ṣe self contained o, nílùú Àbújá. Tọ́ ẹ̀yin náà kúrò l'Àbújá, ẹ máa bọ̀ lẹ́gbàá, ẹ máa bọ̀ lẹ́gbàá, ẹ máa bọ̀ lẹ́gbàá. Ẹ̀gbá ń gbani, Ẹ̀gbá ń gbani o. Ẹ nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ níyì, ẹ jẹ́ kí n tún fò kí n mú ìwé ìròyìn Vanguard yẹn láàárọ̀ níyì. Wàhálà tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Rivers láti ìgbà tí gómìnà ìpínlẹ̀ Rivers Siminalayi Fubara tó ti wà lórí àléfà, tó ti jẹ́ wípé ọ̀rọ̀ láàrin òun àti Wike ó ti di wọ́n kẹ́yìn síra wọn, bí ìgbà tẹ́sù ò bá máa lọ lórí ìkóríta mẹ́ta ni. Wike rí pupa, Siminalayi orí dúdú o, àti pupa àti dúdú òun náà ló ti ń fàjálẹ̀ láàrin àwọn méjèèjì yìí o. Wike sì rèé ló ti wò wípé òun ò ní fi Siminalayi Fubara, òun ò ní fi lọ́kàn balẹ̀, òun ò fi làgbàlagbà títí yóò fi parí sáà àkọ́kọ́ tí ń bẹ ní orí oyè. Kò tí ì lọ́dún kan o, oṣù yìí ló ṣẹ̀ máa pọ́dún kan lórí oyè tó gbàjọba. Òun ni wàhálà le tó báyìí. Wọ́n ti wá sọ̀rọ̀ àwọn ikọ̀ ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Wọ́n ní ẹ̀yin èèyàn, ẹ̀yẹ́ gbéròyìn burúkú káàkiri. Ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà ò ṣetán o láti gbè sẹ́yìn ẹnìkan ju ẹnìkan lọ. Òun náà ní ọ̀rọ̀ yìí ló ń jáde ní àná òde òní pẹ̀lú bí wàhálà ṣe ń tẹ̀síwájú láàrin gómìnà wọn àti Wike. Lánàá òde òní sì ni àwọn ẹgbẹ́ òṣèlú APC eléyìí tí Abdullahi Ganduje tí ó léwájú rẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n sọ wípé Siminalayi Fubara ó ti ṣe ẹ̀ṣẹ̀ eléyìí tó jẹ́ wípé wọ́n jẹ́ kí wọ́n yọ kúrò lórí àléfà gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ Rivers eléyìí tí ó wà yé. Ẹni tó wá jẹ́ kọmíṣánná fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn àti ìkànsíra ẹni ní ìpínlẹ̀ Rivers ló ti sọ pé Ganduje kò ní ẹ̀tọ́ lábẹ́ òfin bó ti ń wọ̀n mọ́ láti lè máa sọ pé kí wọ́n yọ gómìnà Fubara, kí wọ́n yọ kúrò lórí ipò, ìyẹn lórí oyè tí ó wà yìí. Ẹni tó wá jẹ́ olùdámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn àti ìpolongo sí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Bọ́lá Ahmed Tinubu, ìyẹn Àjúrí Ngelale, ló ṣiṣọ́ lójú eléyìí lórí ìfọ̀rọ̀wérọ̀ kan tí wọ́n ṣe pẹ̀lú rẹ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán kan. Níbẹ̀ ni Ngelale ti ń sọ wípé òun gbàgbọ́ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò ní tó sẹ́yìn ẹnìkan sí ẹnìkan láàrin àwọn méjèèjì, wípé èlò tó ń ṣẹlẹ̀ yìí, wàhálà tí ń bẹ́ sílẹ̀ láàrin ètò òṣèlú ni wọ́n sì yanjú rẹ̀ ní àárín ara wọn. Ẹ wá tún wo arákùnrin eléyìí o tó jí ọmọ ẹ̀gbọ́n rẹ̀ ọmọ ọdún 6 tó fẹ́ fi gbowó tí ò rówó gbà, ló bá tún pọ̀ ọmọ ọdún 6 o. Ìwé ìròyìn Vanguard ló gbé jáde. Ìpínlẹ̀ Kaduna ló ti ṣẹlẹ̀. Ọwọ́ ọlọ́pàá ti bá ẹ̀já gbóṣùbà kalẹ̀ fún àwọn ọlọ́pàá.
Àwọn ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Kaduna ni wọ́n sọ pé àwọn ti rọ́wọ́ tó arákùnrin kan eléyìí tó jí ọmọ ẹ̀gbọ́n rẹ̀ ọmọdún 6, eléyìí tí ó sì fi ó mà wá nágbára. Wọ́n ní abẹ, àwọn abẹ kékeré yun bíléèdì, òun náà ni wọ́n ní ó fi pa ara ọmọdébìnrin yìí, ọmọdún 6, nígbà tí wọ́n sì rí ọmọ yìí ní agbègbè tí wọ́n rí àgọ́ ara ọmọ yìí níbi tí ó jù sí ní agbègbè kan eléyìí tó súnmọ́ ìjọba ìbílẹ̀ Káfí ní ìpínlẹ̀ Kaduna ọ̀hún náà. Ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Kaduna náà, ìyẹn Mansur Hasan, ló ṣiṣọ́ lójú eléyìí, ló sọ pé ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ló ti ṣẹlẹ̀ láti ọjọ́ 12 oṣù kejì ọdún tí a wà nínú rẹ̀ yìí, níbìkan bíi aago 1 òru, nígbà tí ọ̀gbẹ́ni Saidu Ndairu tó jẹ́ bàbá ọmọdébìnrin yìí tí ó ń gbé ní agbègbè Guan Juma ní Zaria ní ìpínlẹ̀ ọ̀hún náà tó wá jábọ̀ fún àwọn ọlọ́pàá tó wà ní ìlú Zaria òun náà wípé òun wá ọmọ òun obìnrin o torúkọ rẹ̀ ń jẹ́ Aisha Seidu, ọmọ ọdún 6. Òun náà sì ni pé ni wọn rí nígbà tí ó ti ń ti iléèwé bọ̀. Látìgbà náà ni wọn ò rí. Gẹ́gẹ́ bí Dairu tí ó ṣe sọ, ó ní Aisha yìí òun náà ni òun jí gbé tí ní àbúrò òun lòun ló jí gbé o. Àbúrò rẹ̀ ló ń jẹ́ Abdulaziz Idris, eléyìí tí ó ń gbé ní Akwa Juma ní agbègbè Zaria òun náà. Nígbà tí ọ̀rọ̀ yìí náà jáde, òun ni ọ̀gbẹ́ni yìí ló bá fò fẹ́rẹ́ o, ló bá pòórá bíi iṣó o. Nígbà tó pòórá ni wọ́n ní ó pè wọ́n o, ló bá ní kóun kó owó tó tó mílíọ̀nù 8, ₦8 million, kóun kó wá o kí ó tó lè dá a sílẹ̀. Ṣùgbọ́n tí ò sówó ọ̀hún náà tó fi lọ gbẹ̀mí lọ́nu ọmọ Aisha Seidu yìí kí ọwọ́ ọlọ́pàá kó tó lè wá tó àwọn kó tó lè wá tó arákùnrin ní. Ẹni tó jẹ́ kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ ọ̀hún náà, Audu Dabigi, òun náà ni wọ́n ti wá sọ wípé iṣẹ́ ìwádìí ó sì ń lọ lórí arákùnrin tó ṣekú pa ọmọdébìnrin yìí bó ti tọ́ àti bó ti yẹ. Máa jó nìṣó, ṣùgbọ́n ṣèjọba dáadáa. Ọbásanjọ́ ló ń bá Adémọ́lá Adélékè sọ̀rọ̀ rẹ̀. Àmọ́ nọ́mbà wánù gómìnà oníjó lórílẹ̀‐èdè Nàìjíríà tó wá jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, gómìnà Adémọ́lá Adélékè, òun mà ní Olúṣẹ́gun Ọbásanjọ́ ló mà ti bá wọn sọ̀rọ̀ wípé gómìnà, iṣẹ́ ribiribi tó ń ṣe yìí ó dáa o, nítorí rẹ̀ ó náǹfààní àti mú ojú lọ bí ijó tó bá ń jò yìí, bí ò bá ti gbà làákàyè tí ó sì jẹ́ kí ẹ kó o sọ ìfojúsùn láti ṣe ìjọba tó dáa ní ìpínlẹ̀ rẹ̀ nù, máa jó lọ. Kódà tó bá jẹ́ pé ijó jíjó yìí òun náà ló tún fà á láti máa ṣiṣẹ́ eléyìí tó ń ṣe dáadáa yìí, máa jó lọ o, nítorí tó o bá lọ jó mọ́, ó ṣeé ṣe kí iṣẹ́ òun náà kó máa fà sẹ́yìn. Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ òun náà ló tún sọ̀rọ̀ ikú àwọn ọ̀rọ̀ eléyìí tó sọ nílùú Òṣogbo nígbà tó ṣe àbẹ̀wò sí ìpínlẹ̀ ọ̀hún náà, nígbà tó ń ṣiṣẹ́ lójú àwọn iṣẹ́ àkànṣe kan. Kódà lédè Yorùbá àti èdè Èèbó òun náà ni bàbá Ọbásanjọ́ ni ó fi ń sọ̀rọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ijó lásán yìí kò ní pé kéèyàn má lè ṣe adarí. Àwọn èèyàn tó ti ń bẹnu àtẹ́lu gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ọ̀hún náà lórí bí wọ́n ṣe ń jó ijó ọ̀hún náà, ó náà ni ó sọ pé kí Ọbásanjọ́ ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé máa jó lọ ohun tó bá ń ṣe òun náà ni kó máa ṣe, ṣùgbọ́n kó máa ṣe ètò bó ti tọ́ àti bó ti yẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ wo ìròyìn wa fún ti òwúrọ̀ òní yìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀ níjọba lọ fún ti òwúrọ̀ òní yìí. Tó bá tún dọ̀la, a tún máa pàdé níbi tá a tún máa mú àwọn àkọ́tún ìròyìn míì wá fún yín lórí ìkànnì BGI TV. Olúṣọlá Olómiẹ̀gbọ́n ló ń dágbére pé ó dàbọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.